Action láti bẹ̀rẹ̀.
Ah!
Kí ló dé?
Kí ló dé? Omi sábẹ́ bá sọ̀wọ́ ni tẹ́kì mọ̀ tẹ́lẹ́wọ́ rẹ̀. Ó sì àjùkè dé èso báyìí láìsẹ̀ wípé ọwọ́ Jésù fẹ́ kàn má gbèlè wù. Kò sí wàhálà. Tọ́ba sábẹ́ sílé ìtàn kọ́ wa lọ bá wa kàǹkàn àtòkúta àbílẹ̀ kankan rí tó bá ń gbogbo àtẹlẹsẹ̀ mi tí ọmọ ọba yẹn gbogbo kiri tó bẹ nínú èékánná mi dànù tó mo fẹ́ kí èékánná mi mọ níìsì nínú ibi tá a wà yìí. Kò sí wàhálà. Ọ̀ya. Yéé! Yéé!
Kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ la tèmi jẹ́ ni. Gbogbo àwọn ẹ̀sẹ̀ nínú ọwọ́ ẹ̀sẹ̀ ọkọ̀ sọ̀ sí ọwọ́ mọ́dá. Irú ọwọ́ òrèlè wọ́n sì ṣe gbọmọ tuntun jó. Wọ́n tó bá lọ mọ́ òkú ni.
Ah!
Ah!
Kí ló bá lè ṣe máa sọ pé ọwọ́ mi, kí ló ṣe rẹ̀ ọ́?
Kí ni ò ṣe? Ṣé fẹ́ máa fi ya kọ́sọ̀ ni? Àbí sílẹ̀ wọ ọmọ mọ́lẹ̀ tó lábẹ́ ìkànnì àyàmà kàǹkà tí ń ṣe fíìmù àjẹ́. Àkílódé gbà wọ́n lórí ẹ̀fẹ́ sọ̀rọ̀ báyà gbọ́n kọ́sọ̀ rẹ̀ káìjọ máa gbé papọ̀. Tọ́wọ́ lọ àkàbí ẹ̀ tẹ́ ń jí jàre eégún.
Ẹ wo bàbá ọkọ mi, ẹ ṣé ọ̀rọ̀ kìíní ìṣó lè wọ́ọ̀kì báyìí? Mi ò rò pé kìíní lè wọ́ọ̀kì o.
Kí ló dé?
Ẹ bóyá kí ẹ jẹ́ ká lọ sálọ̀ kó ṣe pedicure.
Àní bẹ́ẹ̀ kí ni jẹ́ sálọ̀nù? Hey! Àbíkẹ́! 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 Kò sí wàhálà, ó ní bá ń ṣe ogun ẹ̀pọ̀. Torí ṣé kí á o, ebi ti ń pa mí o.
Ẹ́ ebi ṣe kí ni?
Ebi pa mí.
Òkúta, òkúta.
Sọ̀gbọ́n rí.
Olókúta first, òkúta wáyé. Bóyá kásẹ̀sẹ̀ ẹ̀rọ bóyá kásẹ̀sẹ̀ ń ṣe wá sọ̀rọ̀ òkúta, wàá wọ kọ̀ọ̀kan, wàá ṣe kíní kankan
Ó ti sòkúta sẹ́yìn.
Ọkùnrin àti òkúta àbílẹ̀.
Yeah, action.
Wo ọ̀ya ẹsẹ̀ ọba ń fọ kankan rí àtòkúta àbílẹ̀ ó sì fọ̀ tí ọmọ ni ṣe kí á o, ọ̀ya èwo náà kọ́ ṣe. Ṣé kí ebi ti ń pa mí?
Ẹ́
Ọ̀gbọ́n rí.
Ebi ṣe kí ni?
Ebi ti ń pa mí.
Ah, ebi ò lè pa yín o. Ebi ò lè pa yín o ládùúrú yóò tẹ̀sẹ̀ jẹ́ tó ń sìn fún wa tí wàhálà kan tí mo fi kú yọ yẹn. Ládùúrú yóò tí mo ṣe kú.
Àbẹ́ ẹ̀wọ̀ a máa wò bí ṣe ń sọ̀rọ̀ bí ẹni kóró ọmú rẹ̀ fọ́. Ìyẹn àwèrè wo ló ṣe?
Let's go. Pick it up and then action.
Ẹ wá, ebi ò lè pa yín o. Ah, ọ̀gá, ebi ò lè pa yín, ebi ò lè pa yín o. Kí ló dé ládùúrú yóò tí mo ṣe kú fún yín tán? Ẹ̀yọ́ ẹ wá ládùúrú yóò tí mo ṣe kú fún yín tán ẹ̀ lè bí pa yín.
Àbẹ́ ẹ̀mọ́ owó ṣe sọ̀rọ̀ bí ẹni kóró ọmú rẹ̀ fọ́. Sọ̀pọ̀lọ rẹ̀ ọ̀dà ààbò. Ìyẹn ti èyí mẹ́rin 30 ìṣẹ́jú ni mo lò. Àti pé tí máa jíjẹ yàtọ̀ tí mo máa lò. Ọmọ fọ fọ gbogbo fúnú mi nì. Ó ti fúlọ̀sì ẹ̀ dànù.
Ó fọ́ kiri.
Ó fúlọ̀sì ẹ̀.
Àdúrú ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹ mọ̀ pé gbà ẹ mọ̀ bí pé ṣe máa ń dòlè bẹ́ẹ̀ jàbí yán.
Ìyàn.
Ẹ dẹ̀ sọ wípé yán pé kí ni ẹ̀gún mo dẹ̀ gún yán mo ọmọ mo ṣe wàhálà mo ṣe wàhálà kan tí mo fi gún yán.
Àwọn wò fún mi.
Ẹ wọ́n lọ fún ògùn ẹ fi fọ́ dà.
Wọ́n wò. Rárá, àwọn wò fún mi ní oṣù 3 níbi jẹ́. Ìyẹn àárọ̀, ìyẹn ọ̀sán, ìyẹn alẹ́ ni. Sí àfikún wa lọ gún mi dákun bàtẹ̀ mi jẹ́. Ọ̀yà!
Ẹ pa mí.
Wọ́n wò fún mi. Rose ni láàárọ̀.